Coca, bàtà mi àwọ̀ ṣẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀. Bàtà mi àwọ̀ ṣẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀. Tí n bá kàwé mi, bàtà mi àwọ̀ ṣẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀.
还有啊，什么怎么噔噔的，这怎么是唱啊？还有这样这样唱啊？
你唱完了。
没有，还有这样这样这样吗？还有 one two 那个吗？
哦。
看来呀。
One, two left, one, two right, one, two left, one, two right. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. 1, 2, 3, 4, 5, 6, 7.
然后脚呢？还手不是这样这样碰吗？